Èyí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lọ́sẹ̀ yìí nínú àwọn líìgì àgbábùtà nílẹ̀ Yúróòpù. Lórílẹ̀‐èdè Spain, ìyẹn Spanish La Liga, Deportivo Alaves àti Girona láago 1 ọ̀sán, Real Valladolid àti Real Betis láago 3:30 ọ̀sán, Espanyol àti Leganes láago 5:30 ìrọ̀lẹ́, Sevilla àti Valencia láago 8 alẹ́. Tó bá wá di ní ọjọ́ Sunday, Las Palmas àti Getafe láago 1 ọ̀sán, Atletico Madrid àti Osasuna láago 3 kọjá ìṣẹ́jú 15 ọ̀sán. Ẹ̀yin ti Real Madrid, etí yín mélòó? Hala Madrid! Ẹ̀yin ti Barcelona ńkọ́? All Barca! Nítorí pé ìdíje yín ló máa gbẹ̀yìn tó bá di alẹ́ ọjọ́ Sunday yẹn láago 7, ìyẹn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Madrid àti Barcelona. Ìyẹn ò kì í ṣe líìgì nígbà tó jẹ́ pé ìpele àṣekágbá, ìyẹn Spanish Super Cup final ló máa wáyé. Ẹ jọ̀ọ́, ẹ má pàdánù ìdíje yìí. Lórílẹ̀‐èdè Germany, ìyẹn German Bundesliga, Freiburg àti Holstein Kiel láago 2:30 ọ̀sán lọ́jọ́ Sátidé, Heidenheim àti Union Berlin láago 2:30 ọ̀sán, Hoffenheim àti Wolfsburg láago 2:30 ọ̀sán, Mainz àti Bochum láago 2:30 ọ̀sán, St. Pauli àti Frankfurt láago 2:30 ọ̀sán, Borussia Mönchengladbach àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich láago 5:30 ìrọ̀lẹ́. Tó bá wá di lọ́jọ́ Sunday, Leipzig àti Werder Bremen láago 2:30 ọ̀sán, Augsburg àti Stuttgart láago 4:30 ìrọ̀lẹ́. Orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A, Empoli àti Lecce láago 2 ọ̀sán, Udinese àti Atalanta láago 2 ọ̀sán, Torino àti Juventus láago 5 ìrọ̀lẹ́, AC Milan àti Cagliari láago 8 kù ìṣẹ́jú 15. Tó bá wá di lọ́jọ́ Sunday, Genoa àti Parma láago 11:30 ọ̀sán, Venezia àti Inter Milan láago 2:30 ọ̀sán, Bologna àti Roma láago 5 ìrọ̀lẹ́, Napoli àti Hellas Verona láago 8 kù ìṣẹ́jú 15 ìrọ̀lẹ́ lọ́jọ́ Sunday. Lórílẹ̀‐èdè Holland, ìyẹn nínú ìdíje Dutch Eredivisie, Heracles àti Sparta Rotterdam láago 3:30 ọ̀sán, Ajax àti RKC Waalwijk láago 5:30 ìrọ̀lẹ́, PEC Zwolle àti NEC láago 7 alẹ́, PSV Eindhoven àti AZ Alkmaar láago 8 alẹ́. Tó bá wá di lọ́jọ́ Sunday, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Twente àti Willem II láago 11 kọjá ìṣẹ́jú 15, Feyenoord àti Utrecht láago 1:30 ọ̀sán, Groningen àti Almere City ní aago 1:30 ọ̀sán, NAC Breda àti Heerenveen láago 4 kù ìṣẹ́jú 15 lọ́jọ́ Sunday. Lórílẹ̀‐èdè Faransé, ìyẹn French Ligue 1, Brest àti ikọ̀ Lyon láago 4 ìrọ̀lẹ́ lọ́jọ́ Sátidé, Reims àti Nice láago 6 ìrọ̀lẹ́, Rennes àti Marseille láago 8 kọjá ìṣẹ́jú 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ Sátidé. Tó bá wá di lọ́jọ́ Sunday, Le Havre àti Lens láago 2 ọ̀sán, Montpellier àti Angers láago 4 kọjá ìṣẹ́jú 15, Toulouse àti Strasbourg láago 4 kọjá ìṣẹ́jú 15 kan náà. Tó bá wá di ní aago 8 kù ìṣẹ́jú 15, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù PSG àti Saint Etienne náà máa wá kò. Orílẹ̀-èdè Greece, ìyẹn Greek Super League, lọ́jọ́ Sátidé, ikọ̀ Olympiacos àti Aris láago 6:30 ìrọ̀lẹ́. Tó bá wá di lọ́jọ́ Sunday, Panserraikos àti Panathinaikos láago 2:30 ọ̀sán, Lamia àti Atromitos láago 3 ọ̀sán, PAOK àti Volos láago 5:30 ìrọ̀lẹ́, AEK Athens àti Athens Katalia láago 6:30 ìrọ̀lẹ́. Orílẹ̀-èdè Turkey, ìyẹn Turkish Super League, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kayserispor àti Samsunspor láago 10:30 àárọ̀, Hatayspor àti Rizespor láago 1 ọ̀sán, Besiktas àti Bodrum láago 4 ìrọ̀lẹ́. Tó bá wá di lọ́jọ́ Sunday, Sivasspor àti Alanyaspor láago 10:30 àárọ̀. Tó bá di láago 1:30 ọ̀sán, Trabzonspor àti Antalyaspor. Tó bá wá di ní aago 4 ìrọ̀lẹ́, Gaziantep àti Adana Demirspor láago 4 ìrọ̀lẹ́, Istanbul Basaksehir àti Galatasaray náà máa parí ìdíje láago 4 ìrọ̀lẹ́. Kí ló wá kù tẹ́ máa ṣe báyìí? Ẹ̀yin náà lè ṣáà sọ pé etí tó bá gbá lọ, ó yẹ kó gbá bọ̀. Kò í ṣe gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí lẹ lè wò, ṣùgbọ́n àwa máa wo gbogbo ẹ̀, a sì máa fún yín ní ìfọ́síwẹ́wẹ́ àti àtúpalẹ̀. Torí náà, tó bá di ọjọ́ Monday yẹn, ọjọ́ Ajé, ẹ jẹ́ ká jọ pàdé pọ̀ níbí báyìí bá a ṣe ń fún yín lésì àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àti báwo ló ṣe ta lẹ́nu sí lórí pápá nínú àwọn líìgì kọ̀ọ̀kan lẹ́sẹ̀ kan náà, kẹ́ ẹ má bàa pàdánù ọ̀kankan lára àwọn ètò tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, ó ta lẹ́nu.